Iná líláì wà iná líláì rọ̀jì ọ̀nà. Ọ̀dọ̀ rẹ láti wá Ọlọ́run, ọ̀dọ̀ rẹ la ó padà sí Ọlọ́run. Báwọn ẹni retí ń lọ yóò, àwòrán gbọ́n dá sí àwòsí lágbára. Olúrẹ̀mí o Láyínká táwa ká lítúmi ọ̀gá bí àyàkó igi o kí là ń kó màmá onínú rẹ̀, màmá onínú rẹ̀ o, òrè wàlẹ̀ àṣà màmá onínú rẹ̀ lọ. Òun ṣomi lójú mi tẹ́rẹ̀ ó màmá màmá ṣomi lójú mi o. Màmá Kóìkì o, òun ṣomi lójú mi tẹ́rẹ̀. Ee ó màmá ṣomi lójú mi. Kàtó rẹ̀ ní bí màmá wa o, ó dárin náà kó ó dá ojú àlá màmá onínú rẹ̀ lọ o. Màmá Kóìkì o, tó bá délé kó kílé, tó bá dọ̀nà èkó kérò ọ̀nà màmá mi. Ee máa kílé o, ee máa kílé o. Màmá Kóìkì máa kílé o, ẹ̀zà máa kílé o. Màmá Kóìkì dẹ́ni alẹ́ máa.
Mommy o, she's my adopted mommy.
Ẹ̀yẹ́ la ṣe jọ wà lọ́sípítù náà, 5 and 6.
Bẹ́ẹ̀ni, adopted mommy ni wọ́n. Ah, tó máa ti máa lọ sí CAF, àbúrò àṣẹ máa pàdé ní CAF. Mo ní bẹ́ẹ̀ ni. Ìjọ́ tí màá lè sọ yà, mummy mo ní lè pàdé yín ní CAF o, mo ṣe torí iṣẹ́ o. Gbogbo wa tí mo fi hàn, èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run á ní ṣe okú wọn láàrin fà, láàrin ẹbí, láàrin ara, láàrin àwọn ọmọ. Ẹ̀yìn tí màmá wa kó báyìí, lágbára Ọlọ́run àti gbogbo àwọn ẹbí papọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ àwọn ọmọ náà fún wọn, tẹ́ jẹ́ ọmọ bíbí wọn, tẹ́ jẹ́ blood fún wọn, ọwọ́ yín á gbé, Ọlọ́run á gbé lọ́wọ́ sókè ju bí wọ́n ṣe mọ̀mọ́ ṣe wà láyé lọ. Bẹ́ẹ̀ náà ṣe fẹ́ mọ́ ìfẹ́ kẹ̀dà lójú ẹ̀mí wọn tán lè dúró síbẹ̀ ẹ̀ jù bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Lọ́la bísímìlá kúrò aláwọ̀ kúrò aláwọ̀ aláwọ̀ samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Máa kílé o, máa kílé o. Màmá Kóìkì dẹ́ni alẹ́ máa kílé o, máa kílé o.
Wọ́n pè ní sister ọmọ wọn ni mí. Mo fẹ́ràn mummy púpọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún life tí mummy live. She was a wonderful woman, very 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 active woman ní CAF. Àjọ wà ní CAF ní gbogbo legacy tí mummy dẹ̀ fi sílẹ̀, inshallah, a máa follow ẹ̀, a máa follow ẹ̀. She lived a good life, she's gone to rest, and Ọlọ́run máa wà pẹ̀lú wọn. Gbogbo nǹkan tó fi sílẹ̀ tó ní tí ò ní, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kankan nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fi legacy mummy sílẹ̀ o. You have to follow her legacy.
Ẹ ṣé gan ni, thank you.
O ọmọ kéré, ọmọ tó tóbi, ọmọ kéré o, ọmọ tóbi o, àtẹ́lẹwọ́ ọmọ ni wọ́n sùn o. Màmá Kóìkì.
As mommy will always call me Alhaja Koiki, my darling daughter. Kọ́lọ́un bá mi foríjì wọn, kọ́lọ́un bá mi gbẹ̀yìn, kọ́lọ́un bá wa ṣe ìkẹ́ àtìgẹ̀ fún wọn. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Gbogbo àwọn ọmọ, kọ́lọ́un dá wọn sí. Kọ́lọ́un foríjì mummy, kọ́lọ́un foríjì daddy náà. Kọ́lọ́un kó má ṣe ní tẹ̀lé tẹ̀lé. Kọ́lọ́un kó dá lé wọn sí, kó dá ọ̀nà wọn sí. Ẹ ṣe ẹ̀kọ́ àfẹ́.
Thank you.
Ṣe láyé ìyẹn wọ́tọ̀ ẹlẹ́yìn àwọn ẹni rẹ̀ tó múnú wọn dùn gbogbo wọn pátá.
Ó ṣe díẹ̀ tí mo ti mọ̀ wọ́n back years ago, but she's a lovely woman, very kind, wonderful. Gbogbo nǹkan pátá ló fi da èèyàn gidi, èèyàn alálùbáríkà ni wọ́n. Nígbà tá a mọra báyìí, ah, in fact, nígbà tí mo gbọ́, mi ò believe. Mo tún béèrè padà pé ṣé tòótọ́ ni, but a dúpẹ́ fún Ọlọ́run fún ìrìnàjò wọn. Ọlọ́run bá wà pẹ̀lú wọn. Iwájú tó kọjú sí kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́, ọdún ìgbà wákàtí kó jì síra wọn. Ọlọ́run bá mi dá àwọn ọmọ wọn sí, Ọlọ́run dẹ̀ forí jì wọn.
Ọmọ tóbi, màmá Olúrẹ̀mí o, ọmọ kéré Ọláyínká, ọmọ tóbi, àtẹ́lẹwọ́ ọmọ ni wọ́n sùn o. Màmá Kóìkì o, bí àlá ló ṣe rí lójú wa. Yèyé Kóìkì o, bí àlá ló ṣe rí lójú wa. Ṣé báwọn ẹni rẹ̀ ṣe ń fi wá sílẹ̀ lọ ìlú yẹ kó rí? Àwa fẹ́ ọ o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Remi. Happy birthday to you. This is our lunch we have just started. This is just the starter. Okay? There's more coming. Thank you.
Kòkòrò kò jẹ́ ká gbádùn òbí tó dó káká. Òun ní ká jẹ́ ẹran pẹ́ lẹ́nu kó fọ̀nà fún mi ò jẹ́ o. Olúrẹ̀mí Ọláyínká Táwàkálítù mi. Ọ̀gá bí kí là ń kó àyàkó ìkí o. Ó dẹ́rìn náà kó dójú àlàkà tó rẹ́ni bí màmá wa. Ó máa ń ṣomi lójú mi o, ó máa ń ṣomi lójú mi o tẹ́rẹ́tẹ́rẹ́. Òkú ọlọ́mọ máa máa sùn o, wẹ̀yìn wò kó wá wá wọn ọmọ rẹ o. Kóyì kì í ṣe dárò lẹ́yìn rẹ o. Ọláyọmí mi Kóìkì o, ó máa ń ṣe dárò lẹ́yìn rẹ o. Gbogbo àwọn ọmọ pátá wọ́n ń ṣe dárò lẹ́yìn rẹ o. Bàbá wa Bánjí Akíntóyè wọ́n máa ń ṣe dárò lẹ́yìn rẹ o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó ń ṣe dárò, ó ń ṣe dárò lẹ́yìn rẹ. Kàtọ́rẹ́ níbi màmá wa, ó dárìn náà kó dojú àlà, ó dijọ́ ẹni bá ń jọ ni. Ó di gbére, ó di gbére, ó di láíláí kan gbá kátó rí màmá wa. Yèyé Kóìkì o, báwọn ẹni retí fi wá sílẹ̀ lọ yóò ṣówádà bẹ́ẹ̀ o. Èèyà èyí o, Yèyé Kóìkì o.
Màmá Kóìkì o, bí àlá ló ṣe rí lójú.
Màmá ọ̀gá bí o.
Yèyé Kóìkì o, bí àlá ló ṣe rí.
Bí àlá ló ṣe rí o.
Ṣé báwọn ẹni rẹ̀ ṣe ń fi wá sílẹ̀
Lọ́jọ́ tí mo gbọ́ pé jáde láyé.
Àwa fẹ́ ọ o.
Mo fẹ́ ọ, Ọlọ́run fẹ́ ọ jù wá o.
Màmá Kóìkì Bí àlá ló ṣe rí lójú.
Yèyé Kóìkì o. Màmá Kóìkì o. Màmá ọ̀gá bí o. Kí là kó yà.
Ṣé báwọn ẹni rẹ̀ ṣe ń fi wá sílẹ̀ lọ?
Táwákálítù mo bọ́ lọ wò.
Àwa fẹ́ ọ o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù wá lọ.
Iná líláì wà líná líláì rọ̀jú náà. Ọ̀dọ̀ rẹ láti wá Ọlọ́run, ọ̀dọ̀ rẹ náà la ó padà sí. Níwájú Olúwa ní ibi tí gbogbo ènìyàn ń bọ̀ wá o. Mọ̀mọ́ má jọkùn má jẹ kùlù. Òótọ́ bá ń jẹ́ alálẹ̀dẹ̀ ọ̀run ní kó bá wọn jẹ. Màmá onínú rẹ o. Yèyé Kóìkì o. Kẹ̀délé.
Màmá Kóìkì o, bí àlá ló ṣe rí lójú.
Bí àlá ló ṣe rí o.
Yèyé Kóìkì o, bí àlá ló ṣe rí lójú.
A ò rọ́gbọ́n dá sí àwọn sì lágbára.
Ṣe ń fi wá sílẹ̀ yìí ló yẹ kó rí.
Yèyé Kóìkì o.
Àwa fẹ́ ọ o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù wá lọ. Màmá Kóìkì o, bí àlá ló ṣe rí lójú wa.
Màmá Kóìkì o. Yèyé
Kóìkì o, bí àlá ló ṣe rí lójú wa.
Bó tiẹ̀ wù ká pẹ́ láyé tó, a ó pẹ́ lọ́run